Níjọba wà yìí, ntọ́ba wu Yorùbá ni ó fi rọ ní ìsìn. Nígbà tẹ́ ń pé gbẹ́dógójì èrò ọ̀wáyà, ẹ mọ rí nínú mínísítà, ẹ ti rókò Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ ńbẹ̀, àbẹ́ ẹ̀ rí ńbẹ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀, ẹ rókò Tẹ̀sí, Tẹ̀sí ti wà ńbẹ̀ nínú mínísítà tí wọ́n list kalẹ̀. Ntí ẹ fi máa mọ̀ ní wípé ẹ ọkọ̀ Káyọ̀dé Fáyẹmí ọ wà ńbẹ̀ àbí òsì ńbẹ̀? Ọ wà ńbẹ̀. Tẹ́ fi máa mọ̀ wípé ìjọba yìí ó ń sún kàn wá bọ̀.
Bálábóyún bá dẹ̀ bímọ.
So bí nǹkan bá rí bẹ́ẹ̀, láàárọ̀ ọjọ́ kejì, Mọ́jàsọ́lá Sunday Ìgbòho pè mí. Ó pè mí láàárọ̀ kùtùkùtù, ó sì bá mi sọ̀rọ̀. Ẹ̀ ló bọ̀dá mi, ẹ káàárọ̀. Mo ní káàárọ̀ o. Ah, ó ní ọ̀rọ̀ àná gbogbo ayé ni mò ń pè ń káàkiri àgbáńlá ayé. Ó ní bọ̀dá mi, ṣé bẹ́ẹ̀ mọ ibi tí mo wà? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé láti bí ibi tí mo wà yìí, ṣé mo láǹfààní àti plan pé kẹ́nìkan lọ gba rédíò àbí kọ́ lọ gba ẹyin kọ́ lọ kọ́ wọn lọ rí fúláàgì mágo ológun? Ẹ mọ ibi tí mo wà ní nínú àtìpó mọ wa, àwọn sọ́jà ń sọ mi lọ́wọ́, wọ́n ń sọ mi lẹ́sẹ̀. Fóònù tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ibi tí àwọn èèyàn wọ́n ti tape ẹ̀ kalẹ̀, ń lè sọ̀rọ̀ kankan kí ọ̀rọ̀ ń lè ṣe meeting kankan àbòsí láyé. Ẹnìkan ò sì wá bá mi ṣe meeting, wọn ò sọ nǹkan kan fún mi o. Mi ì mọ nǹkan kan pa ẹ o. Mo fi Ọlọ́run tọ́lẹ̀ mí mi búra. Tí Sunday báyìí ti sọ báwọn, ẹ bọ́ọ̀lẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, òun ọmọ nǹkan kan pa rẹ o. Ẹ rí mo ní ta wá lọ́mọ̀ ń pa ẹ̀? À, olóbìnrin kan ni o. Èmi ò ní dáko obìnrin lórí afẹ́fẹ́, kọ́mọ́dé pé èèyàn àlẹ́ jì èèyàn. Ó ní obìnrin kan ni o. Ó ní bọ̀dá mi, ó ní níjọ́ tóbìnrin bá ti mòrò yóò borò jẹ́. Ọláwa la fọwọ́ ara wa, àwa la fọwọ́ ara wa gba wàhálà wọlé. Ó ní bí mo ti ń fura sóbìnrin yẹn ni pé ní ọjọ́ tó sọ fún mi wípé Kẹ́mi ó kú ò, kí n sá kúò lábẹ́ àtìpó tí mo wà yìí, kí n wá ṣe rally Nàìjíríà. Ó ní mo wá jókòó, mo tún wá rò ó pé a sóbìnrin yìí sì fẹ́ràn mi báyìí, ìjọba tí ń dáàbò bò mí lábẹ́ ológun, lábẹ́ kinní kan, tí n bá tiẹ̀ wá escape, tí wọ́n bá pààyàn sí Nàìjíríà, sí àwọn èèyàn náà ò ní máa pọ́lọ́ mu.